Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
Ee, nísìnyí náà, ee, wojú ẹ, bójú ẹ sókè. Kí lorúkọ ẹ? Kí lorúkọ ẹ?
Ẹ dá lóòrùn kó máa yẹ sọ̀rọ̀.
Kí lorúkọ ẹ? Ẹ kí lorúkọ tó wà níbi ọwọ́ tó kọ yẹ? Pedro. Láti bo ló ti wá?
Ilé ẹ̀kọ́ ó respond dáadáa lẹ́ẹ̀kan, ó ṣe ń dẹmọ bí wèrè sí.
Níbo ló ti wá? Níbo ló ti wá? Òṣogbo. Kí ló wá ṣe? Ta ló ọ̀gá yín tó rán yín iṣẹ́?
Ọ̀gá wa náà ti lọ ibi iṣẹ́.
Ṣé Ìlọrin yóò náà wà báyìí?
Ṣé Ìlọrin ẹjọ́ wà ńlọrin ni? Ẹ̀yin mélòó lẹ wá lọrin?
Àwa táwa lọrin a ṣe díẹ̀ a.
Bí mélòó?
Ẹ̀yin mélòó? Àwọn mélòó ló mọ̀? Kí lorúkọ àwọn tó mọ̀ ń tẹ́jọ́ wá lọrin?
Àwọn tájọ wà lọrin, mo mọ Faruku. Mo sì mọ Yétúndé. Mo sì mọ, mo mọ yín, mo mọ Peter náà. Mo sì mọ obìnrin kan náà wà bẹ́ẹ̀ lóòótọ́.
Tẹ́jọ́ wá. Èló wọn fún yín tẹ́ bá ṣiṣẹ́?
Wọ́n máa fún wa ní 10 million.
Tẹ́ bá ṣiṣẹ́, 10 million. Iṣẹ́ mélòó ti ṣe ńlọrin?
Ah, mi lè kà á.
Ẹ́?
Mi lè kà á.
O lè kà á tó ti ṣe ńlọrin. Ọdún kèló ni tó ti ṣe ńlọrin?
Ah, ó ti pẹ́ náà o, mi ṣẹ̀ṣẹ̀ mọ́ wá sí
Ìlọrin. Kí ló wá wá sádùúgbò yìí?
Ọmọ náà ni mo wá wá.
Ọmọ ló wá wá. Níbo wọ́n ti rí ẹ tó ti kọ́kọ́ hit ẹ báyìí? Ìkírun wọ́n ti hit ẹ. So máàkì ẹ ló sì wà lára ẹ báyìí. So wá escape ní Kírun àbí báwo ni?
Mo escape náà ló yẹ kí n rí fi wá sí.
Ló fi wá ṣiṣẹ́ nílọrin. So tá lọ, kí lórúkọ ọ̀gá yín tó tẹ̀ ń ṣiṣẹ́ fún? Ẹ dákun, ó yẹ mọ lọ everybody kó n bí. Kí ni orúkọ ọ̀gá yín tó rán yín iṣẹ́?
Fatai.
Ẹ?
Fatai.
Fatai, ìlú wo ló wà?
Dágbòlù Òkè.
Ẹ?
Dágbòlù Òkè.
Dágbó lòkè, níbo ló jẹ́ bẹ́ẹ̀? Lóṣogbo dàbí bo? Ọ̀ṣun bẹ̀. So ojú wa sọmọ Ọ̀ṣun ní ẹ nàbọ̀ ọmọ ìlú wo ni ẹ? Ọmọ ìlú wo ni ẹ?
Ọmọ kí náà kó kọ́ bí àwọn ọmọ Ẹdẹ.
Ẹdẹ ni ẹ. Ok, so kò sí wàhálà. So ọmọ mi ò mọ ọmọ tó ti gbé lọ́rọ̀ ò lè kà á.
Mo lọ́wọ́ ń ṣiṣẹ́ náà ní Ẹdẹ.
Ọlọmọṣẹ́ lẹ́lẹ́dẹ. Ok, alright. Níbo àwọn ọmọ tẹ́ tí wàá ṣe, àwọn ọmọ tẹ́ tí wàá kó lọ́rin, níbo wọ́n wà?
A ti fún wọn káàkiri.
Sọ̀rọ̀ sókè.
A ti fún wọn káàkiri.
Ẹ ti fún wọn káàkiri. Kí náà fún àwọn ọmọ yẹn ṣe?
Wọ́n fi ọ̀sọ̀ owó náà ni.
Kò sí ọ̀nà. Alright.
Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò, mo kí wa pé a kú bójú ọjọ́ ṣe rí. Ọ̀dẹ̀ ọ̀dà bí èwo la mú wá fún wa lọ́jọ́ títí òní? Ẹ jẹ́ àjọ fojú ayọ̀ wò. Báwo ló ṣe rí? Báwo ló ṣe jẹ́? Ẹ máa bá mi ká lọ. God bless you. Ẹ má gbàgbé láti tẹ like, ẹ má gbàgbé láti share, ẹ má gbàgbé láti fi comment tiyín náà sílẹ̀. Ẹ jẹ́ kí a lọ wò wá. Ẹ máa bá mi ká lọ.
It's not good. It's not good. It is bad. Look at me, my crime because of suffering. I'm not happy.
When did you retire from the police, sir?
I retired in the police 2015. Receiving 20,000. I have six children. Look at me, the suffering. How I'm crying. I'm thinking of my children. How I going to survive?
What?
Oh, we are saved. Give us our right. Oh, we are saved. Give us our right.
We are not living here until our hijacking gratuity have been paid to us. I will never go to Nasarawa until my hijacking gratuity have been paid to me. I'm not begging federal government. It is my right, and I'm ready to die. And if I see that no go, no, I will go and join Boko Haram. I will become an instructor there. I'm physically fit and healthy.
To General Police, DIG, Deputy IG, they should come down. We should collect the same salary with them so that everything will be equal.
We are here to die. We are ready for the death. We are matured to die. So if it is a crime, they should tell us. We ask this question series of time, no reply. But you, the journalists, I want you to help us ask them, is it a crime to join police?
We have a children graduated, no job, and whenever any office you go now, They will say who you know. That is the language they will tell you. The language who you know in the ministry before your boy will be given appointment. And then we are here dying while our money is in the company. Enough is enough.
See, these are people that you have trained them with gun, know how to shoot gun, prepare gun, and equally service gun. And they are now leaving us like hungry can push us to go and commit. If Boko Haram comes to me now, I'm very strong. I'm still very strong. That please, I'm giving you 500,000 a month. With that amount, I will be convinced. I will follow them.
Establish a police pension board for us, just like in army. They should pay us as they pay army, as they pay navy, air forces. They should pay us 85% that they are paying them.
Now, tell me why the Nigerian police officers that are still serving, ndị kwunyego retirement advance, those who are getting close to your retirement, because when you are watching this video, this old retarded old men wearing Nigerian police uniform do not have hope of their gratuities and pension. So what you are seeing on Nigerian highways, on the Nigerian business center, as they call roadblocks or checkpoints, they are busy collecting their gratuities and pension. They are busy taking care of their retirement age ahead of time. And you Nigerians will be the victim. You get to the point now. Good. It is becoming and making sense to you now, abi? Fine. Now, the two perspective from the Nigerian police wey no get sense. At the time where people like us go there here, go there on the street to protest against bad governance, now them they go give order. The politicians go still give them orders to go shoot protesters who are protesting better healthcare facilities for them and the entire Nigerians. Those who are protesting for security so that they, the police officers, could be properly paid and equipped so that bandits and Boko Haram and terrorists and criminals will not be killing them like houseflies. I will get to that one. The same police who swore to protect Nigerians are now the ones being used by corrupt politicians to buy Nigerians on the street because they are standing up against bad governance, which they themselves also are victim. Because tell me how many Nigerian police officers can take their children abroad to study, can go abroad for medical service when they are sick, can even boast of good retirement after their service, after the misservice to Nigerians, because that is what they give. But let us just give them that benefit of doubt. You see, so that's why Nigeria will continue happening to every Nigerian. It doesn't matter whom you are, even including the politicians. You see, as they go report themselves, go give the same politicians, wey give them order to buy Nigerians if they protest against bad governance. Tell me how they expect these people to do what? To change their course, to review their pension, and ensure they are being paid? Fa, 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 foul. You can't give what you don't have. You are not protesting. Tomorrow, those ones who are still serving do not know that tomorrow they are going to do the same protest. While you are being given unconstitutional orders to go and buy, to go and arrest and intimidate people who are voicing, who are putting their chest out for your own good. Those of you in service. So tomorrow, continue. Arrest us, brutalize us who are speaking on your behalf. It's up to you. I want you to be sharing this video so that many of them who are on the social media, because they are very active, should know this. Gradually, their mindset will change, and gradually, we all together can free ourselves from the hands and shackles of this corrupt, wicked, blood-sucking political class who have made the lives of every Nigerian miserable. Help me share this video. I still remain as
Rapist ni wọ́n. Bẹ́ẹ̀ ni ipá ní fi ń báwọn èèyàn lò, ẹ mú wọn ní tipátipá ni. Kì í ṣe bí ẹ ṣe sáyé nìyẹn. Ọbásanjọ́ ò ṣe bẹ́ẹ̀. Tó bá ṣe bẹ́ẹ̀ ni ṣé wọ́n rọ́nà lọ ni? Kì í ṣe PDP lọ́básanjọ́ ṣe ìjọba ni. Jonathan ò ṣe gbogbo ẹ̀. Ṣé gbogbo orúkọ tí Jonathan tí ò ṣe ń gbà tí wọ́n ń ṣe kí wọ́n ṣe yìí, ṣé kò wá ní lẹ́yìn? Yóò lẹ́yìn.
Yóò lẹ́yìn o. Gbogbo wà téèyàn bá wù, Ọlọ́run bá fi pamọ́ fún ni, ọbẹ̀ ẹlẹ́sàn lọ́lọ́run. Ẹ̀wọ̀n àṣẹ bí ìgbà tó yẹ pé àwọn tí wọ́n ti ṣèjọba yẹn, orí tí wọn ò pé. Èyàn ìjẹ́ tán, àjẹsẹ́kù lèyàn máa jẹ́ o. Wọn ò jẹ àjẹsẹ́kù, wọ́n ń jẹ́ tán ni. Kí wọ́n má wàá kó ogun wá Nàìjíríà o. Wọ́n ń ṣe ní ṣe pé tí Nàìjíríà ò bá fọ́ kó fọ́ ní tí wọ́n ń ṣe yìí. Torílẹ̀-èdè Nàìjíríà ò bá fọ́, ìlú kó fọ́ ni wọ́n lù. Kì í ṣèlú pé àti Yorùbá àti Haúsá àti Yíbò àti gbogbo ethnic tí ń bẹ lórílẹ̀-èdè Nàìjíríà kájọ ṣàṣepọ̀. Wọ́n fẹ́ máa pé kí àwọn ẹ̀yà kan máa kọjú ìjà síra wọn. Ọgbọ́n tí wọ́n ń dá nìyẹn. Gbogbo àwọn àgbààgbà Nàìjíríà dẹ̀ ti rí, wọ́n ti rí wọn o. Gbogbo àwọn ológun tí wọ́n ti jagun fẹ̀yìntì náà, gbogbo wọn náà wọ́n rí ní tí ń ṣẹlẹ̀ yìí. Kò sẹ́ni tó fẹ́ kílẹ̀ bàbá rẹ̀ ó bàjẹ́ o. Wọ́n débẹ̀ bí wọ́n ṣe ń wa ọkọ̀ ìgùnkùnkùn ní amágun kẹ̀kẹ́ rẹ́ǹtì, ìgùnkùnkùn ní amágun kẹ̀kẹ́ rẹ́ǹtì níjọ́ kẹ̀kẹ́ rẹ́ǹtì ní fẹ́ sọ Nàìjíríà dá o. Ìgùnkùnkùn ní ẹ̀ ń gùn. Ń gba bíbí wọn bẹ̀ tí nǹkan bá gbóná tí wọ́n bá pàwọ́ Ibrahim, yóò wá tún wá program kan, yóò kàn tún jùlẹ̀, Nàìjíríà tún dákẹ́ díẹ̀. Ó ṣe sáàpù, ó ṣe gbogbo oríṣiríṣi program gbà náà. Tẹ́ ẹgbẹ́ bá ti pọ̀ bí yóò kàn tún gbé, ó ń gbòòyà lọ gbé dífì jáde. Dífì bá bẹ̀rẹ̀ sí bímọ oríṣiríṣi, nìkan bá tún lọ dédé. June 12 ló ìpara rẹ̀ ń ọkùnrin náà lábíbí wá. Ẹ wá lùlù ìlú kíkálukú ó máa mìíràn kó máa dúpẹ́ lórí àga tó dúró sí. Oúnjẹ ti débẹ̀ ìlú pákáleke lẹ́nu fún Nàìjíríà. Wọ́n ń kígbe, ọba ń ké, ìjòyè ń ké, ọmọ ìlú ń ké, àwọn ọmọ iléèwé, àwọn kọ́pà wọ́n ń ké. Kọ́pà sọ̀rọ̀ lásán lẹ́nu wọn lọ́ọ́ rẹ̀ máa ná kí wọ́n máa faṣọ yamọ́ lọ́rùn. Olórí nọ́ọ̀sì sọ̀rọ̀ láìpẹ́ yìí, ọmọ ààrẹ Nàìjíríà ni kí wọ́n máa fọ́ létí, wọ́n na gbogbo ojú àtẹnu ẹ̀ lówú. Kọ́ máa ààrẹ orílẹ̀-èdè lọ́mọ pé kí wọ́n lọ́ máa nà yàn, kẹ́ lọ́ máa kidnap ẹ̀, kẹ́ máa nà á, kéèyàn sọ̀rọ̀ kẹ́ lọ́ máa gbẹnu báǹkì. Gbogbo bálabàlá tẹ́ ń ṣe wọ́n ń ṣe bí ìgbà téèyàn ṣe kánsílọ̀ ládùúgbò, bí ìgbà téèyàn ń rán kánsílọ̀ gan tó bá wà nù ẹgbẹ́ gidi ò lè ṣe bẹ́ẹ̀. Wọ́n wá rán gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà bí ìgbà téèyàn ń rọ́ọ̀nù gọ́ọ̀mẹ̀ntì agboolé. Eléyìí ti burú jù, wọn ò réèyàn bá wọn sọ tọrọ. Ẹ mo wo prógrámù kan tí létí ẹ gọ́vnọ̀ Èkìtì State ṣe. Ó ní kó wá jẹ́ pé ẹ wàá dúró, ẹ mọ̀ dúró nídúró pé gbogbo ẹnikẹ́ni tí ò bá ti jọmọ ẹgbẹ́ yẹn mọ̀ ní lára, kí gbogbo opposition wa mọ̀ sá wá sínú ẹgbẹ́ tó jẹ́ ruling party. Ó ní tí ò bá ti sí àwọn opposition, strong opposition tí ó mọ̀ challenge ruling government of the day, ó ní wọ́n sọ̀rọ̀ àwọn dọ̀lọ́hùn, wọ́n mọ̀ ṣe bí wọ́n ti fẹ́ ni. Ta lẹ́nu ẹgbẹ́ ọ̀rọ̀ Nàìjíríà lónìí tí ó jáde tí ó jọ wọlé ẹ̀ padà, tí wọn ò ní wá àrùn sí lẹ́sẹ̀, tó bá jẹ́ tó mú bẹ́rù ìjọba lọ, tí wọn ò ní fìkà bọ́ǹdì? Gbogbo jẹ́ ń ṣe yẹn, gbogbo ayé rí wọn, gbogbo ayé rí wọn o. Ajá ìjọba ní ẹ̀ ń dẹ́ sí yẹn tẹ́ni ọmọge gbé yẹn jẹ́ káàkiri nítorí iṣẹ́ ọwọ́ wọn. Ìbò téèyàn bá gbà lọ́wọ́ aráàlú dáadáa lèèyàn máa ṣe padà, láràlú yóò tún fi wá dáyàn padà. Ẹ̀ ń fagídí ní Nàìjíríà lára. Gbogbo ọmọ Nàìjíríà ń kígbe lórí gbogbo policy yín, ẹ̀sìn lẹ́fẹ́ padà. Ẹ wá tú àwọn èèyàn lójú, ẹ lọ kó àwọn ọba jọ, ẹ kójóyè jọ, ẹ káwọn ọmọ school jọ, kẹ́ bá wọn sọ̀rọ̀, ẹ pa àwọn workers, kẹ́ bá wọn sọ̀rọ̀. Ẹ wọ́n wá with force. Jonathan ló force ní ọkùnrin ará Buhari láti Dàrá ló ti wá o, ńlọ fi ìjọba gbà. Sọ́jà Nàìjíríà wọ PDP ló wà ń jọ́nà lọ́hùn. Àwa ṣe tí a pé kí nǹkan Nàìjíríà má bàjẹ́ sáà tí wọ́n ń pera wọn ní progression, pera wọn lọ́mọ ọkọ Nàìjíríà ni. Ṣé policy Awólọ́wọ̀ ni ń follow ní ìsìnlẹ̀ Àbújá? Ṣé ń táwọ́lọ́wọ̀ ni wọ́n ṣe ní ọ̀sẹ̀ yìí? Ṣé tí Bọ́lá Ìgè bá wà láyé, yóò wá máa wo Àkàndé ràn bàbá wa Bísí Àkàndé? Ṣé Bọ́lá Ìgè ó dunnú sí? Ṣé bàbá wa ní kírun lọ́yà Bọ́ládé, ṣé yóò wá dunnú sí ọ gbogbo tí wọ́n ṣe wọ̀nyí?
Before the terrorists would come, the Nigerian military would come and disarm local population first.
Fair.
They would disarm the local population Before the, in fact, what my friends in the Middle Belt have told me is that they have learned that once the military come around searching house to house to disarm local populace, even take their Dane guns, they know that the Fulanis are not far
Oh, not true.
Are coming.
behind. That is the level of complicity that you have.
So, well, then I've been vindicated.
Look, It's not just you. Somebody came to national TV, Commodore Olawumi. You don't see spooks, military spooks. You don't have spies. You don't see them in daytime. That's not somebody you find on national TV. But the man was sufficiently alarmed by our security circumstances that he sat down in the TV channel, at the TV station of Channels, and he said it on national TV That there are Boko Haram sponsors sat in the president's cabinet, and he had submitted a list of these persons to the president since 2016 and nothing had happened. And we are still talking about a suspicion. It's no longer suspicion. Kawu Baraje came out in 2022, I think.
Yeah, it was.
It was his 70th birthday. And he came out and he told everybody who cared to listen that they were the ones who imported Fulani terrorists into Nigeria in the lead up to the 2015 election. And that they harmed these persons that they had brought into Nigeria from five different Sahelian countries. He said so. He's on record. Look, my friend Dr. Stanley Kavwam is the National Public Secretary of the Middle Belt Forum. He was, I think, on Arise the other day, where he said categorically, and he wasn't the first to say it, that there is a base, a militant base, terrorist base in the tri-state area, Nasarawa, Benue, and Plateau. That that base is known to each and every one of our security services. That that base is sometimes reinforced and resupplied by helicopters In this country, and nothing has ever happened.
in this country.
I don't know why you seem shocked about it.
So we're no longer don't let's be talking about. It's no longer about suspicion.
Theory.
It's not a theory. The fact, we should be able to call it what it is.
It's not a reality.
The fact is that the Nigerian state has turned against its own citizen and is facilitating.
Ó kí wa lẹ́ẹ̀kan sí ipa kó bójú ọjọ́ ṣe rí. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ̀gbọ́n àti àbúrò, ojú wo lẹ fi wò ó? Báwo lẹ ṣe rí sí pẹ̀lú gbogbo nǹkan tí a jọ wò láti àtẹ̀kan yìí? Ẹ bá wa fi comment tiyín sílẹ̀. Opinion tiyín náà kò gbẹ́yìn. Ẹ jẹ́ ká jọ fọwọ́ sowọ́pọ̀ ká lè jọ gbé lárugẹ. Ẹ̀yin ẹ sọ tiyín, èmi náà ti gbé àwọn nǹkan tèmi náà fún yín bó ṣe rí lọ́dọ̀ ti tèmi àti báwo ló ṣe lè rí lọ́dọ̀ ti tiyín. Ẹ jẹ́ a jọ fi sínú comment section. Ẹ má gbàgbé láti like fídíò yìí. Ẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́, ẹ má gbàgbé láti subscribe. Orúkọ tèmi náà ti yí padà, Ayé Ọpẹ́yọ, Dr. Zabby Talk Show. Ẹ bá wa lọ sí ìpolówó, kẹ bá wa fetí gbọ́ ìpolówó tí a fẹ́ gbé wa, kẹ bá wọn brother wa, ẹ bá wọn dòwò pọ̀. Gbogbo question tó bá wù yín láyé yìí, ẹ béèrè lọ́wọ́ wọn, wọ́n máa lè dá yín lóhùn ẹ̀. A ti rí àwọn tó jẹ́ wípé wọ́n ti bá wọn ṣe, wọ́n ti wá dúpẹ́ lọ́wọ́ tiwa ní o, torí wípé wọ́n rí lórí platform wa kó tó di pọ́n lọ bá wọn, tí gbogbo ẹ̀ dẹ̀ já sí rọrùn tó wá já sọpẹ́.
Mo kí gbogbo ojú tí wò mí, tí ń gbọ́ mi jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Orúkọ mi ni Ambassador Àkànfẹ́ Ìwò, tí mo jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited. Níléeṣẹ́ wa bí láti màmọ̀ dájú nǹkan kan tí eléyìnbó ń pè ní health is wealth, ìlera lọ́rọ̀. Kì í ṣàfẹnujẹ́ nìkan tá a bá ń gbọ́ ọ̀nà ìsétí, torí gbogbo lọ́gbọ̀n àwọn èèyàn ni wọ́n ń kojú àìsàn tí a pè ní ìfúnpá gíga. Ìdí nìyí tí iléeṣẹ́ X2 Ultimate Herbal fi ṣètò oògùn ìfúnpá gíga fún ní powder àti ní olómi. Kò tán síbẹ̀, oògùn ìtọ̀ ṣúgà ó wà ní iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited ní powder àti ní olómi. Òun náà lẹ̀ ń wò yìí. Oògùn ọ̀pẹ́ ẹ̀yìn wà tí a ti ṣe lọ́jọ̀ fún ẹni tó bá ń kojú ọ̀pẹ́ ẹ̀yìn torí gẹ́gẹ́ bí ìṣòro. Iléeṣẹ́ wa níbí ní oògùn ẹ̀ tó lè bá wọn tán rẹ̀ lójú ọgbọ́n. Bákan náà, ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n jẹ́ oníbìísí tí wọ́n ti rora wọn pin wípé Ọlọ́run ò lè ṣe é, ṣùgbọ́n tó jẹ́ pé àìsàn kan sómìíràn ní nǹkan di ọmọ bíbí wọn. Ó wà níléeṣẹ́ X2 Herbal International Limited fún ìwòsàn fún àwọn oníbìísí. Kò tán síbẹ̀ o, a ní ọ̀pọ̀lọpọ̀ oògùn tí a ṣe létò fún ẹni tó bá jẹ́ ẹni tó bá ní ikùn gbẹ̀ǹdù, tó jẹ́ pé ọ̀rá ti pọ̀ jù lára ẹ̀, ó máa bá wa burn fat, a pè ní X2 Burn Fat, fún obìnrin àti fún ọkùnrin. Bákan náà, ní iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited, a ní egbòogi èyí tá a ṣe ní powder fún ẹni tó bá ń kojú àìsàn stroke. Ó wà ní iléeṣẹ́ X2 Ultimate. Tẹ́ ẹ bá lé èèyàn tó ní lẹ́gbẹ̀ẹ́, ẹ dán wò. Ìjọba lù ú lóǹtẹ̀ fún lílò torí pé ojú dání. Káàkiri ni wọ́n ti mọ̀ wá nílẹ̀ yìí jákèjádò àgbáyé. Kò sí onírúurú àìsàn tàbí àrùn tẹ́ lè máa kojú tí a ní oògùn rẹ̀, egbòogi ẹ̀ tá a ti ṣe lẹ́jọ̀. Torí ẹ̀, àìrìn jìnnà làìrá bukú ọ̀kẹ́rẹ́ o. 0790153 tàbí 08064000204. X2 Ultimate Herbal International Limited. Health is wealth. With care, God is.
Nǹkan tá a máa dáwọ́lé, tá a máa kábàámọ̀ ń bẹ̀, èmi àti yín àní ṣe ní agbára lọ́wọ́ Ọlọ́run. Oore tá a máa ṣe, wọ́n máa ní ká wá lọ bọ́ sẹ́yìn Ẹ̀yin ibo ló máa ń bọ́ sí yẹn ní Nàìjíríà nù? Ẹ̀yìn counter. Kò ní ṣẹlẹ̀ sí èmi àti yín o. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ojú òní tiwa. Ẹ bá wa share ètò yìí, ẹ bá wa pín, ẹ jẹ́ kó débi tó yẹ kó dé. Ẹ má gbàgbé láti tẹ like, ẹ dẹ̀ má gbàgbé láti subscribe tó wá jẹ́ nígbà àkọ́kọ́. Mo kí wa lẹ́ẹ̀kan sí pé a kò wo jọjọ ṣeré. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Ayé Ọpẹ́ Yọ, olówe ọ̀pọ̀wé of Yorùbá land. God bless you. One love. Bye for now.